Káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, ọjọ́ 11 oṣù keje ọdún 2025. Àkòrí: A dá wa láre nípa ìgbàgbọ́. Ìwé orin, orin 269. Jésù nígbà ìdánwò.
Jésù nígbà dánwò, gbàdúrà fún mi. Èmi máa bá ṣẹ̀ ọ́, kì í sì ṣàkólọ́. Bàbá ṣiyèméjì, kò bójú wò mí. Ẹ̀rù tàbí ṣáájú máa mú mi ṣubú.
Ẹ̀kọ́ àkọ́sórí. Ǹjẹ́ bí a sì ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1 dé ìkẹta àti ẹsẹ̀ 5. Ǹjẹ́ bí a sì ń dá wa láre nípa ìgbàgbọ́, àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run nípa Olúwa wa Jésù Kristi, nípasẹ̀ ẹni tí àwa sì ti rí ọ̀nà gbà nípa ìgbàgbọ́ sínú oore ọ̀fẹ́ yìí nínú èyí tí àwa gbé dúró, àwa sì ń yọ̀ ní ìrètí ògo Ọlọ́run. Kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n àwa sì ń ṣògo nínú wàhálà pẹ̀lú, bá ẹ ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù, ìrètí kì í sì dójútì ni, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run ká wa lọ́kàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá tí a fi fún wa. Ẹ̀kọ́ nípasẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi, a ti mú wa tọ́ níwájú Ọlọ́run. Kì í ṣe ohun tí a ṣiṣẹ́ fún, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀bùn tí a gbà nítorí pé a gbàgbọ́ nínú rẹ̀. Nítorí èyí, a ní àlàáfíà pé Ọlọ́run kò bínú sí wa mọ́, ó nífẹ̀ẹ́ wa. A sì lè wá sọ́dọ̀ rẹ̀ láìsí ìdènà. Àlàáfíà yìí jinlẹ̀, ó dára, ó sì dájú. Ó wà pẹ̀lú wa bí gbogbo nǹkan kò bá lọ déédéé. Pọ́ọ̀lù rán wa létí pé ìgbàgbọ́ kì í mú àlàáfíà nìkan wá, ó tún mú ìrètí wá. A dúró nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, a sì lè yọ̀ ayọ̀ pé a ní ọjọ́ iwájú ológo pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ju èyí lọ, a lè yọ̀ ayọ̀ nínú ìṣòro pẹ̀lú. Kí ni ìdí? Nítorí pé ìṣòro máa ń kọ́ wa ní sùúrù. Sùúrù ń kọ́ wa ní ìmọ̀ ìrírí inú ayé, àti àwọn ìrírí yìí mú kí ìrètí wa lágbára síbẹ̀. Ìrètí yìí kò ní já ní kulẹ̀ nítorí Ọlọ́run kún ọkàn wa pẹ̀lú ìfẹ́ rẹ̀ nípasẹ̀ Ẹ̀mí Mímọ́. Má sọ̀rètí nù nígbà tí ìṣòro bá dé. Ọlọ́run lo àkókò wọ̀nyí láti dá ọ padà, láti fún ọ ní agbára àti láti fi ìrètí tí kò yẹ̀ kún ọkàn rẹ. Bí o bá fi ìgbàgbọ́ rẹ sínú Jésù, àlàáfíà àti ìrètí ti jẹ́ tìrẹ. Dì wọ́n mú, jẹ́ kí ìfẹ́ Ọlọ́run tù ọ́ nínú, kó sì rán ọ létí pé ó wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Ó ń ṣe ohun gbogbo papọ̀ fún rere rẹ. Àmín. Ẹ̀kọ́ àmúrelé. Ìgbàgbọ́ nínú Kristi mú àlàáfíà Ọlọ́run wá àti ìrètí tí yóò máa dàgbà nígbà ìdánwò. Àdúrà. Olúwa, ẹ ṣé fún àlàáfíà àti ìrètí tí ẹ fi fún mi. Ràn mí lọ́wọ́ kí n lè dúró nígbà ìṣòro, kí n sì máa gbẹ́kẹ̀lé ìfẹ́ rẹ ní gbogbo ìgbà. Àmín. Títí di ọ̀la. Ó dàbọ̀.